Nítorí òṣèré mi-ín tó tún kú, àwọn èèyàn wọlé àdúrà fáwọn onítìátà. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ eré àgbéléwò ni wọ́n ti bẹ̀rẹ̀ ààwẹ̀ àti àdúrà báyìí nítorí bí ikú ṣe ń pa àwọn gbajúmọ̀ òṣèré lọ́mọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Èyí wáyé ní kété tí òkìkí kàn pé gbajúgbajà òṣèré tíátà ní Rilwan Ọlámilẹ́kan Ajílẹ̀yẹ náà tún pàdánù ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọjọ́ 17 tíyàwó rẹ̀ bímọ tuntun. Kàyééfì ńlá ni ikú ọ̀kan lára àwọn òṣèré tíátà yìí jẹ́ fún gbogbo àwọn tán gbọ́ ní ìdájí ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ kẹfà oṣù kẹsàn-án ọdún yìí. Yàtọ̀ sí pé kò tí ì pé ọ̀sẹ̀ 2 tí ọmọkùnrin tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ àgbà òṣèré ọmọ bíbí ìlú Òṣogbo ní olóògbé Yẹ̀kínní Ajílẹ̀yẹ ṣàjọyọ̀ ọmọ tuntun tí ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bí. Gbogbo àwọn tó rí ní ọjọ́ Ẹtì ọjọ́ karùn-ún oṣù kẹsàn-án ni wọ́n sọ pé àìsàn tó ń ṣe yìí kì í ṣe èyí tó yẹ kó yọrí sí ikú. Rilwan, ẹni tí wọ́n tún máa ń pè ní Bàbá Halima, la gbọ́ pé ó jáde láyé lóru ọjọ́ Ẹtì Friday mọ́júmọ́ Sátidé tí wọ́n sì ti sìnkú rẹ̀ ní ìlànà ẹ̀sìn Islam. Ogúnjọ́ oṣù kẹjọ ọdún yìí ni Rilwan kéde lórí Facebook rẹ̀ pé ìyàwó òun bímọ tuntun, èyí tó pè ní Àtúnbí Ajílẹ̀yẹ Ọlámilẹ́kan Rilwan Junior, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí kú oríire ọmọ tuntun. Ọkùnrin yìí la gbọ́ pé ó kọ fíìmù Èṣù Àwẹ̀lé. Láti ọdún 2006 ni olóògbé Yẹ̀kínní Ajílẹ̀yẹ ti jáde láyé. Rilwan wà lára àwọn ọmọ bàbá náà tó ń ṣe takuntakun nínú ẹgbẹ́ Ajílẹ̀yẹ Cultural Group tí bàbá rẹ̀ dá sílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdún 2025 yìí ní ìròyìn gba ayé kan pé Péjú Ògúnmọ́lá pàdánù Ayọ̀míkún, ọmọkùnrin rẹ̀ kan ṣoṣo tó bí láyé. Lọ́dún tó kọjá lọ lọkùnrin òṣèré Ìgbò kan Francis Duru náà pàdánù ọmọkùnrin rẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí kò sì tí ì kúrò lọ́kàn àwọn olólùfẹ́ sinimá àgbéléwò tán tí àwọn òṣèré Yorùbá yìí náà tún fi pàdánù ọmọ wọn láàrin ọjọ́ 4 péré síra wọn.
Òṣùpá Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròyé lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.